Ẹ̀yìn ṣó nílọrin òye, ẹ̀yìn ṣó nílọrin òhà, Ìlọrin Àfọ̀njá, ẹ̀yìn ṣó nílọrin. Àpèkámọ́ bá lára ṣe ọyẹmí, mo bá jẹ̀rò ṣé wọ́n dúpẹ́, mo bá wàràngún àga ṣé wọ́n gbóríyìn fúnra ẹ̀ bàbá mi. Níbo mo wá lọ lónìí, ọmọ Adéọlá, ilé bàbá mi ni Jagunmólú àṣà, bàbá mi SB Bákàrè. Ẹ kú ọdún, ẹ kú yèdùn, ọdún ayọ̀ lẹ́ẹ̀ máa ṣe. Ìwà tá òpó mọ̀já lẹ́kàn abilóde sọ ọmọ rírí pẹ̀tẹ́ tí má ṣọwọ́ mi, kẹ̀kẹ́ mi ta dúdú aṣọ lé èdìdì èèyàn. Àṣeṣàmọ́dún, ọdún ayọ̀ lẹ́ẹ̀ máa ṣe. Àjẹsúnmọ́sùn làjẹgbẹ̀sùn nílẹ̀ amúkúdẹ́rìn, àjẹfẹ̀yìntì lẹ́yìn Jésù ègbodò nídàáyọ̀. Béèyàn bá lómi láàmú kọ́ má jẹ̀gbẹ́sù. Bàbá yín kúndùn oṣù títí ọlọ́gì rẹ̀ ságbàlá nílé abilódesù ni wọ́n ti ṣègi oko lóore. Ìwà tá òpó mọ́jà lẹ́kàn, ọmọ adìrẹ yógún òpógún. Ìwà tá bàbá yín sọ pàdìrẹ ọ̀pá mọ́re, ẹ̀gbádìí rẹ̀ tà ẹ̀ fowó ra pẹ́pẹ́yẹ, pẹ́pẹ́yẹ yọgbọ̀n ọ̀pọ̀gbọ̀n. Bàbá yín sọ pé pẹ́pẹ́yẹ náà ọ̀pá mọ́re, ẹ̀gbẹ́ pẹ́pẹ́yẹ tà ẹ̀ fowó ra owó. Àwòyẹ̀yìn méjì péré ọ̀pá kan ṣoṣo kó tó yẹ́yìn òun ń kọ́ ẹ̀tẹ́ pẹpẹ fún bàbá yín gbáwó ta ẹ̀rọ bọ ọ̀bọ wa ń lóso òka, ẹgbọ́bọ̀ ta ẹ̀rajá, ajá ń jẹ mí, ẹgbájá ta ẹ lọ rèé rọ̀yún. Ọ̀yún délé tẹ́ wọ́n ní kọ̀yún ogún yẹn, ọ̀yún ló wọn ọmọ yẹn gún. Wọ́n ní kí ọ̀yún ó roka, ọ̀yún ló wọn ọmọ kàárò. Ọ̀rọ̀ ní bàbá yín sọ sọ́yún títí lọ́jọ́ ọjọ́ sí ńlọyún bá ṣubú lulẹ̀ lọ́ba domi. Èrò Ọ̀yọ́ bẹ́ẹ̀ bá dọ̀yún ẹ̀bù mú, èrò Àfọ̀njá bẹ́ẹ̀ bá dọ̀yún ẹ̀bù wẹ̀, èrò wàlẹ̀ òpó bẹ́ẹ̀ bá dọ̀yún ẹ̀bù bọ́jú. Ṣèbẹ̀rù bàbá yín lódòdó tí ń sàn rẹ̀rẹ̀rẹ̀. Ìwà tá òpó mọ̀já lẹ́kàn abilóde súnìyàn ọmọ rírí pẹ̀tẹ́ tí máṣọ wọ̀ mí gba aṣọ mi ò rírí kí ni wọ́n wọ̀ lámúre. Àṣe ìṣàmọ́dún ẹ̀ ti ṣọdún eléyìí iná. Bàbá mi Jagunmólú àṣà SB Bákàrè, ẹ ti sọdún eléyìí náà jọ péjú ṣe tẹ̀mí ni. Àṣeṣàmọ́dún, àṣeṣàmọ́dún nínú owó, nínú ọlá, nínú àìkú baálẹ̀ ọ̀rọ̀ lájọ péjú ṣe tẹ̀mí sí